Apone ene ta ine afi ada bɔ ita kua itutu. Moko esi mae mae dɛ. Ide bɔ ita bati. Afi akpie di nene moko osa. Ita be kua Noa. Moko esi Noa ni teni afi ne. Ma ite bo ide ichu ni ute utu e. Ma odi de ene ta iba itibo utu ni. Ide bɔ ita bati. Esi ide na apo bɔ ita. A ida kpe ne oko ide bɔ ita ekpe ni. Api moko esi Noa ni. Ekpe ere utu e. Be itibo utu ere. Imimi bɔ ate ada ne. Amida se va mi bɔ ate ada ne ide ekpe ni de no va dodo. Tubi Noa ikpaka ere ta de egbe. Ebu ta tu ide ni iteni. Tibo utu ta de musere ae. Ene ta yuchu ne a. Tubi a ope ta ome. Noa
Ekpe ade muteni olu
e. Ka Noa muteni. Tibo e pa pe abi e musodi ane. Ako bo ide bo ita e. Ake aide bo ita e. Olu sere ane. Tubi moko esi Noa ne. A tami bo ate ada e. Da taura wie choro ekpe ekpe o ba ito bo aba akpe ya. Mido se de mi bo ere a ekpe. Oke ura ta da o itu e. O o. Bari e. Ti o. Siba. Tupi. Ti o. Akpu. Tupi moko oto ere ta e bɔ ite se ae. Bi tibo utu ika da. Tupi afi ikpaka e da si o modu. Tupi a ikpaka ere ta ite se da tu e. Noa tau amo tau, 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 Noa tau. Tau, tau, Noa tau, amo tau. Tau, Noa tau, amo. Tupi Noa esi maki o ba ikau e. Bo moko oto a ita ye. Tupi tibo utu ta ita i ene choro. Afi choro a ote. Noa de ita bo ate ada ne a odo. Afi pula ne afi utu wa odu ita ora. Apu o anto api apu doso ne. Apu ora ita api afi de ue. Bo ide odu ita au moko ro igban. Moko adu ide apo bo odu ita oka. Afi tutu ma koke. Moko ide pa kene. Odu ita ori. Ita bo ute amere makosa ichu. Ute ta musere ya. Ita kene ba idari tibo ta de. Ute amere. Ita mwa ita ba idari tibo utu ta de. Ita okpi utu. Api moko osa. Amo ido okpi utu ta de ekpen. Ite bo ita bo gbe a Yesu Kristo ene ta ine. Amo ido bati. One amo bo du ita e okpa ichu. Ita wi etia ta bikoni amo ne. Noa bo ate ada se da si etia ene. Ere bo atupi a odo. Deri Yesu wa etia. Amo ido bo wa. Ami itaka bo te afi ta da Noa uti a se tuna oke ada ite. Sekina bo mitaka Yesu e a ova bo imi e ido.